Ọkìrẹ́ number one, ọ̀kan lọ́mọ Ògbómọ̀ṣọ́ number one, ọmọ tó ń wí number one, Ògòlù Àdìgún. Kò sí dúró, kò sí jókòó fọ́mọ tó gbọ́dọ̀ mi, kò sóorun fọ́mọ tó fẹ́ gbọ́ wáyà. Tó bá ń pẹ́ kórí máa pẹ́, torí bá ń pẹ́ kó máa pẹ́. Gbọ́ngọ́ àsọ tó máa sẹ́kẹ̀ tèmi dònílé, báfẹsẹ̀ lílẹ̀ mi dòní mọ́tò. Gbọ́ngọ́ àsọ tí wàá jẹ mi bá lọ drop, tí àdì mi wà verify. Gbọ́ngọ́ àsọ. Thank God it's Friday, thank God it's Friday. Ẹkún máa pé ogun akọ́lọ́yẹ. Bọ́mọ pátó ṣiṣẹ́ tó máa jú, tó gbé bèbè tó gba weekly salary. $10,000 in a week. Mo fẹ́ sùn tẹ́lẹ̀ bí mo ṣe bọ́ mo tají. 40K in a month. Owó tó wà ní ra mọ́tò. This one no be play matter, no be joke matter. This one na money matter. This one na money matter. This one no be joke matter, no be joke matter. This one na money matter. Call baba, make dem knock am. Every Friday we go dey cash out. Cash out kọ́ ṣe bí ìdè. Kò sí dúró, kò sí jókòó fọ́mọ tó gbọ́dọ̀ mi. Kò sóhun fọ́mọ tó fẹ́ gbọ́ wáyà. Tó bá ń pẹ́ kórí máa pẹ́, torí bá ń pẹ́ kó máa pẹ́. Gbọ́ngọ́ sọ tó máa sẹ́kẹ̀ tàmí dònílé. Báfẹsẹ̀ nílẹ̀ mi dòní mọ́tò. Gbọ́ngọ́ sọ tí wàá jẹ mi bá lọ drop, tí àdì mi wà verify. Gbọ́ngọ́ sọ ẹ bá mi kálápọ̀ méjì, mo ti tàn sport, mo ti wà connect. Yeah. Ẹ bá mi kọ́ honourable mi, honourable wọlé kanlẹ̀, ẹgbà bẹ́ẹ̀, yeah. Ẹgbà fún ẹgbà bẹ́ẹ̀, 2023 gọ́ngọ́ àsọ, gọ́ngọ́ àsọ, gọ́ngọ́ àsọ, kùtùpáwù gọ́ngọ́ àsọ, kùtùpáwù gọ́ngọ́ àsọ, gọ́ngọ́ àsọ, gọ́ngọ́ àsọ. Ògbómọ̀ṣọ́ north and south lórí honourable wọlé kanlẹ̀ for the rep 2023. Kò sí wọlé kanlẹ̀, kò sí rep. Gọ́ngọ́ àsọ, gọ́ngọ́ àsọ, kùtùpáwù gọ́ngọ́ àsọ. Kò sí dúró, kò sí jókòó fọ́mọ tó gbọdọ̀ mi. Kò sóhun fọ́mọ tó fẹ́ bá wáyà. Tó bá ń pẹ́ kórí máa pẹ́, torí bá ń pẹ́ kó máa pẹ́. Gọ́ngọ́ àsọ tó máa ṣẹ́gi tàmí dònílé. Táfẹsẹ̀ nílẹ̀ mi dòní mọ́tò. Gọ́ngọ́ àsọ tí wàá jẹ mi bá lọ drop, tí àdì mi wà verify. Gọ́ngọ́ àsọ.